بصرني بما لا يدرك البصر. أبقاك ربي للإسلام تقدمه دوما وبالحق على الأعداء تنتظر. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
يا الله.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
À ń bẹ ní ìdí àpẹ́ láàárọ̀ yìí. Ìdí àpẹ́ tá a wà yìí, àwọn tá a ṣàdúrà fún pọ̀, ń bò ṣe pàdúrà náà la wá sí. Kọ́dà ọ̀dọ́ nídìí àpẹ́ tó ti lọ, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
Rọ̀mídọ̀ wá síwájú ẹ̀dá ọba Muhammadu níjó sẹ́lá. Ájì Buhari ọmọ Musa ṣé kí n mọ́ lòdì ọ̀dà. Àfàtàn wíníwíní tẹ́lẹ̀ lọ́wọ́. Ó ní bí ọba tó kí n mọ̀ wà láàmú sí i. Àwọn àfáà kan sọ pé tí àwọn èèyàn gbáriwo mo níná ni wọ́n ń pa. Níbo ni wọ́n ti ń pariwo tó ju lé kéwú lọ? Àfáà Buhari ọmọ Musa àbí mo purọ́ ni? Àrí àṣẹ àbí àgàdà òrí kálámọ̀dámọ̀lẹ́pọ̀ tẹ pátárí gbọ́n. Wọ́n lé kí n máa lòdì ọ̀dà mọ́léwá ọ̀gbọ́n nǹkan ni. Àní bí ọba sígi lẹ́yìn ọgbà ìwó níwó. Igi sì ń bẹ̀ lẹ́yìn ọgbà tiwa gbẹngbẹng mọ́léwá ọmọ ládẹrin. Ìwọ lọ́wọ́ ṣe báyìí ni àbọ̀ lọ́wọ́ ọba. Dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀, sọpẹ́ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Kọ́ wá dúpẹ́ lọ́wọ́ àṣìwájú ẹ̀dá ọba Mọ̀mọ́dọ̀ níjọ́sẹ̀ ńlá. Bọ́ ọba díwájú láàárọ̀ kùtùkùtù lẹ́gbẹ̀ẹ́ dájí dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ rẹ̀. Torí ìjọba kú ní ìwà bàjẹ́ ìjọba bọ̀ mọ́ kú ní dígí ọmọ wo ni. Lóòótọ́ ni bẹ́ẹ̀ náà ni Olúgbọ́njọbí Àbákẹ́ àìwé Kàrímù dúdú ṣé kí n mọ̀ lòdì ọ̀dà. Àwọn gàrú àsìkò tí kẹ́ni mọ̀ ní ọ̀jẹ̀ tán wọn. Mo fi ní gàrú àkọ́kọ́ balẹ̀ jẹ́ o. Àbákẹ́yàn tí ń bá ń bẹ̀ lẹ́yìn kọ́tẹ́ ẹ̀ṣẹ̀ ni. Àbákẹ́ àgbẹ̀ ọmọ Kàrímù dúdú èso àgàn èso iye wáyídì àní bó ti ń ṣe nì náà ni ọmọ ṣe lọ. Bọ́ọ̀bá ọmọdé kọ́ fọmọdé mọ́ra. Bọ́ọ̀rá gbà kọ́ fàgbàmọ́dọ̀. Àgbà ní bá ní ṣèlú ọmọdé ní bá ní ṣe lé bàbá ẹni. Abẹ́kẹ́ wàdíwádìí kọ́mọ àbúrò ẹni fi mojú ẹni. Èso àgàn ẹ lọ́hùn sí iye wáyídì. Èso tó tàkà títí tọ́gba títì lọ́wọ́ ìjọba. Èso àgàn èso mo torí òbí mo kórè wé. Mo torí àbádáyà tápà lálẹ́. Ọ̀rẹ́ ọ̀wọ́ mo ti gbà ń kálẹ̀ lọ. Bó o ti ń ṣe nà náà ni ọmọ ṣe lọ mọ́ ọba délé. Mo ti ẹ̀ jíṣẹ́ rẹ̀. Mo sọ fún mọ̀dílé àríkẹ́ tí mo gbá rẹ̀ kò mú ṣoṣo. Abẹ́kẹ̀kẹ́ ọmọ bẹ̀ mọ́dọ̀ ní kọ́kọ́. Adúpẹ́lẹ́wọ́ yẹn ṣe. Àbákàwé Kàrímù dúdú bá fún ọ lẹ́yìn mo ti rí ọ. Mọ́ ló ń gbọ́ ọmọ ẹ̀kọ́ tí ó sojo. Àbákẹ́ àgbẹ̀ ọmọ Kàrímù. Bọ́ba kọjú ó ṣe bí Lárúbáwá lóde. Bọ́ba ká ìṣe ó ṣe bí jà ní bọ̀ ni. Àbákẹ́ àgbẹ̀ ọmọ Kàrímù dúdú. Gbogbo gàrú tó lọ sọ tí ó lọ ti gbà. Àbákẹ́ bẹ́ẹ̀ bá wọn lọ́nà kan nà wọ́n lọ́rẹ́ bẹ́ẹ̀ bá lè nà wọ́n lọ́rẹ́ mọ́ nà wọ́n lóhùn ẹnu. Ìyá ọlọ́mọ tòní ní náwó òun, eléwúrẹ́ ní náwó òun, eléwúrẹ́ sọ́ńdọ́rẹ́, ọ̀rẹ́ ràn bọ́ ọ̀rẹ́ ràn, ìṣòwò lábọ̀jà lọ, ọba àríwá àtàpà ọ̀rọ̀ bómóló. Ayíbádé mọ́ ọ̀rọ̀ra. Ọmọ Kẹ́hìndé Ègìdé náà ní náwó òun, ọmọ Tinubu ti ń kọrin. Kẹ́hìndé Ègìdé òun bá lù. Ègìdé ọmọ yàyà méjì, ọmọ yàyà olóko wọ̀ tó kú lágbóná, ọmọ àwé kẹjọ ọmọ bàdàrà ọmọ yàyà jẹ kúnnú. Adúpẹ́lẹ́wà yẹn ṣe mọ́lẹ́wà ní náwó òun, àbí kérin, ọmọ àlérin, ọmọ àjàdérin, lálọ́ ọmọ èdìdì àlọ́. Àwọn ọ̀rẹ́ Kẹ́hìndé Ègìdé náà ní náwó òun. Wọ́n jọ ń bọ́ra àwọn rìn wọn ò tanra wọn jẹ. Adúpẹ́lẹ́wà yẹn ṣeun. Àfa Buhari ọmọ Musa Ṣé kí n mọ̀ lọ kò sí yọnu.
Ó ti tó.
Àní gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá ń bẹ lókè, ẹ fà wá lọ́wọ́. Bí ọba sígi lẹ́yìn ọgbà wíwo níwó Buhari ọmọ Musa, igi sì ń bẹ lẹ́yìn ọgbà tiwa gbẹngbẹngbẹngbẹng. Bọ́ba lọ́wọ́ bí ẹ bá lọ sògùn òsì ló sògùn. Buhari ọmọ Musa sọ pé lẹ́dí ọmọ náà ló ti kọ́ ni. Bí ẹ bá ní kí ló ṣe kọ́tà dígbọ́n sí Ájì Buhari ọmọ Musa, oníbàbà rẹ̀ ṣàgbà bàbá ńlá bàbá wọn torí àti ṣe ìmọ̀lẹ̀ ọjà. Buhari ọmọ Musa níbi mọ́dàmínà lógun àwọn àmọ̀lẹ̀wò yìí wọ́n dọ́gba lóhùn ni wọ́n dọ́gba nínú.
Máa kọ́ ǹsọ.
Wàhálà ìbílẹ̀ bá gbẹ́dọ̀ mi wọ́n sì dára wọn. Ájì Buhari ọmọ Musa dúpẹ́.
Ah, ah, ẹ gbọ́, ìyá yìí dùn púpọ̀ o. Ẹ dákun, Kẹ́hìndé dá ìjìdé òun dá.
Àkọ́kọ́ alákọ̀ọ́kọ́, Ègìdé, mo sọ pé fún Ọlọ́run ọba tèmi. Mo yan aṣáájú ẹ̀dá ọba Mọ̀mọ́dù tí ijó ń ṣe ńlá tí ó jẹ́ ayọ́kọ̀ ẹnu mi tó ní wọ́n máa fẹ́ mi nílé kún wọ́n máa fẹ́ mi lóko. Àfa Buhari ọmọ Musa, ìgbọ́rọ̀ kọ̀rọ̀ sí yín lẹ́nu ni sẹ́ẹ̀rí arí òní tá a wá jó. Àwa là ń ṣe nǹkan nǹkan wa ni. Mo wá fẹ́ ṣeré fún mọ̀mọ́ mi ṣọ́ àgbẹ̀ṣọ́ ọmọ mọ́gàjì lọ́mọ Akínálé Buhari ọmọ Musa. Èyí tí ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Mo ní bí mo bá rí ọ lẹ́yìn mo lè gbégún lójú. Mo ní bí mo bá rí ọ lẹ́yìn mo lè jí òṣà láyà. Bí mo bá rí ọ lẹ́yìn mo lè fọkọ́ tẹ̀lépo. Kàkà kí elépo ọ̀nà mi ṣe bó rẹ̀ lọ́yà fún ẹ lè kéwu bí tọmọ Musa. Bẹ́ẹ̀ bá lè kéwu bí tọmọ Musa, ṣe ẹ lè sọ̀rọ̀ bí tọmọ Musa? Bẹ́ẹ̀ bá wá lè sọ̀rọ̀ bí tọmọ Musa, ṣe ẹ lè lákṣán bí tọmọ Musa? Buhari ọmọ Musa, àwọn èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀ kò yí ọ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ aṣáájú ẹ̀dá ọba Mọ̀mọ́dù tí ijó ń ṣe ńlá. Mo fi níṣẹ́ tá a bá ń ṣe Ègìdé, tọkùnrin ọmọ ni tómìnrin ọmọ ni, kàkà ká fi ṣọ́ọ̀hún lẹ̀ iṣẹ́ oníṣẹ́ ni. Ṣebí Ọlọ́run ọba láwùrà bí ló kúkú pé ṣe orin yìí lọ́nà tiwa tó ní kí gbogbo ayé ọmọ ọ̀fẹ́ tiwa. Ọmọ Kẹ́hìndé Ègìdé, tọmọ ni wọ́n tọmọ jó. Ọmọ mo ṣe sórí pẹ̀rípẹ̀rí níwájú mi, ó kù díẹ̀ kínkín ní àpàdà gbádùn ara wa níwájú àwọn àdìṣe irin lálọ́ méjìdí àlọ́. Wọn kúkú ń bọ́ yájà ní Ṣàngó lónìí iṣẹ́ rẹ̀ Ajíkòbí ọ̀gọ́gán èṣù àgàn èṣù ọmọ mọ́ngà yìí lọ́mọ akẹ́ wọn ò fẹ́ pẹ́yà yín rárá. Èṣù ọmọ mọ́ngà yìí lọ́mọ akẹ́ alẹ́ èṣù tó fẹ́rẹ̀ Ègìdé bí dòdú rẹ̀ tó bínú sẹ́ẹ̀rí Ègìdé fẹ́mi pọ̀ mọ́ṣẹ́ mi torintorin ni. Èṣù àgàn èṣù mọ́ta pàtó wà látọ̀ya báwí báwí olóyè ní bàbá rẹ̀. Èṣù ọmọ mọ́gàjì ń dá ọmọ akíálé àtọkùnrin àtobìnrin ẹ bá ń pe ṣéwù ọba lù lọrin ọmọ gbẹ́dí ọmọ lera wọn. Ẹ ṣeun. Mo fẹ́ kí Buhari ọmọ Musa Ajíkòbí ọ̀gá lẹ́jẹ́ náà balógun òkòkò àjàpẹ́ ńlọ́kàgbèràn yín Adéwọlé ń bàbá bàbá tó bí yín lọ́mọ mímọ báládéwọlé ní wọ́n lẹ́bi. Buhari ọmọ Musa ọgbọ́njú bá kínní ìlọ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni.
Ẹ bá ń ké Kùránì, mo fẹ́ gbọ́ kí lọ́lọ́run wí. Ọlọ́run mọ̀ tọrọ ẹni bẹ́ẹ̀ sọ́nà ni. Bọ́lá wọn bá tọrọ ẹni bẹ́ẹ̀ sọ́nà kọ̀mọ̀ ní rántí irú ń tàn sí i. Mo bọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, Tajudeen Famous. Gbogbo ẹni tí ń pamọ́ lọ́wọ́ tó wá bá wa jókòó níyìn lónìí, ọlọ́mọsọmọ yín ní gíláàsì ìbànújẹ́ fún yín.
Amina.
Ẹni tó ṣe pé òun ń wá ọmọ ni, bóorun ọmọ ti dùn tó, ẹ̀yin náà wo bóorun ọmọ ti dùn tó, ó ti sú àgàn, gbogbo alalẹ́ rúnrún ni. Ọlọ́run ní rárá kò sọ́mọ. Wọn ò sì gbọ́dọ̀ kẹ́ ẹlòmíì kẹ́ yóò sọ fọ́kọ ẹ̀ ní ó ti dúró. Ọkọ gan ó tún máa gbé kí n dá dúró tiẹ̀ ṣe wá yá gbá ìgbẹ́ ìjà ọ̀sẹ̀ tó kọjá náà la bẹ̀rẹ̀ kínní yìí. Ẹ̀ òun ò tún ní mo rí Ọlọ́run.
علامة شكر المرء إعلان حمده، فمن كتم المعروف منه فمن شكر.
Gbogbo àtàjókòó ní lónìí, Níta fi mọ̀ pé lágbájá mo rí Ọlọ́run, òun ni kó kéde bí Tajudeen Famous ìdí àpẹ́ bó ti kéde pé ẹ wá bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o lọ́jọ́ tòní tá a wà ń bẹ̀ yìí. Ẹni ọba forí Ọlọ́run pamọ́ tọ́wá ṣe pẹ́rù eléyìí ọ̀kọ́ ṣáájú àbí kọ̀ọ̀kan yìí nǹkan mi ló ṣe lọ gbá àtìlẹ̀ fi sú. Àwọn àfáà níbẹ̀ ni kò dúpẹ́ fọlọ́run.
علامة شكر المرء إعلان حمده، فمن كتم المعروف منه فمن شكر.
Ẹni ọba forí Ọlọ́run pamọ́ tí ò dúpẹ́ bí Tajudeen Famous ti ń dúpẹ́ yìí, àwọn ni wọn mórí Ọlọ́run. Mọ́ wá bá Tajudeen Famous, mọ́ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa ọ̀pọ̀ tá a lè kà á tán. Ẹ wo oore tetí Abdulrasheed Yekin, ẹ wo oore etí bí ti ń bá ọ sọ̀rọ̀ oníṣìí ọ̀ ń gbọ́ tèmi òye tún gbọ́n tí wọ́n sọ lẹ́yìn. Ẹ wo oore etí bí ti ń wò ọ̀hún Abdulrasheed òun tí tún ń wò mí òye tún wo nǹkan mi. Ẹ máa wo oore ojú, ẹ wá wo ẹnu, à ń jẹ à ń mu. Kódà àwọn nǹkan kan wọnú ẹnu Ọlọ́run ní ṣàánú wa ní òjò máa affect wa. Ìyanu ìpanudé àwọn ẹ̀dọ́ Ọlọ́run kan wọnú ẹ̀. Ẹ wo oore ẹnu lásán, ẹ wá wo oore táwọn bí ọba sá wọn àlè rọrọ̀ sọ. Ẹ máa wo oore tí ń bẹ nínú àwọn nìkan. Ẹ wá wo ọwọ́ ẹ̀wọ̀n tóun nìkan ń ṣe. Bẹ́ẹ̀ ṣe dáadáa ẹ lọ ọwọ́ yìí, bẹ́ẹ̀ ṣe kan yòókù ẹ lọ ọwọ́ yìí. Ẹ fẹ́ rúnra yín irun ti àlàálì ọwọ́ yìí náà lẹ́yìn ṣe, irun ti haramu ọwọ́ yìí náà lẹ́yìn ṣe. La ilaha illallah. Ẹ wo orí ọwọ́, ẹ wá wo orí ẹsẹ̀, kò ṣeé kà.
علامة شكر المرء إعلان حمده، فما كتم المعروف منه فما شكر.
Gbogbo ẹ̀yin obìnrin tọ́lọ́mùbá ni wọ́n máa kàn yín kẹ́ tẹ́ ẹ̀ sì ń lóyún tẹ́ ń bímọ. Ẹ dákun ẹ máa dúpẹ́ fọlọ́run o. Bí ìyá mi ti tún darúgbó tó nísìnyí wàláhì tí ọkọ rẹ̀ bá tọ́ba gbà mú yóò tún lóyún. Bí ẹ bá ṣe pé torí àwọn ọmọ tó ń mọ̀ pé ọ̀ọ́ alájà oyún òwò lẹ̀ tún wàá ní nísìn. Ìyá mi ò ṣe é tún kàn bẹ́ẹ̀ bá kàn báyìí yóò lóyún níbi Ọlọ́run tó ṣe dé. Mọ́ndíá mi sì wá ń bẹ wọ́n ń bọ̀ ni ọ̀làjú lérí irun ni wọ́n sì irun di sin láì lo oògùn láì lo nǹkan tí sẹ́yún kò sì lóyún. Ẹ wọ Ọlọ́run, ẹni ó sùn lérí bẹ́ẹ̀dì tí wọ́n tẹ́ aṣọ sí i wọ́n dà níyàn kí wọ́n tó sun wọn mọ́ Ọlọ́run ní rárá. Ẹni wọ́n rá mú bíi patí rẹ́mínísì Stella nkankan wọ́n ra mú náà nílẹ̀gbẹ̀ẹ́ ọkọ̀ lálẹ́ ó sì dúró. Eré ìdúró náà wọ́n ti rún ó sì dúró. Ẹni wá sùn nulẹ̀ tó tún fa tẹ̀sùn bá àbọ̀lọ́hún àtúnfẹ́ sun ọmọ yìí lálẹ́ ìsànú wa ọdún 15 ni Ọlọ́run ní rárá. Ṣe é rí Ọlọ́run báwọn? Ta ni wàá bẹnu ayé jẹ́ ọ̀páyà Ọlọ́run lérí irú àwọn àrà tọ́lọ́run ọba ń dá yìí? Kéèyàn máa páyà Ọlọ́run. Ẹ dákun bẹ́ẹ̀ bá páyà Ọlọ́run, ẹ páyà Ọlọ́run lára àwọn ọkọ yín, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn ọkọ yín, ẹ̀yin ìyàwó wa, káwọ ọkọ náà bẹ̀rù Ọlọ́run lára yín, torí ọ̀nà táwa ń gbà yàn yín jẹ́ pọ̀ púpọ̀. Ọkùnrin mi ń bẹ ó ní àlè bíi márùn-ún, obìnrin ò tó bẹ́ẹ̀ kó ní bọ́ bá sì ní yóò gbé pamọ́ ni kò ṣeé fi hàn. Àwọn ọkọ lè fẹ́ mẹ́rin mẹ́rin òun náà tá a bá tún wá fẹ́ àfàwọn Stella àti Poli lẹ̀, àfilára yunifásitì lẹ̀, sílífà ọjà àfòun náà lẹ̀, lẹ́yìn ìyàwó mẹ́rin tí ń bẹ nínú ilé. Ẹ̀wọ̀n tẹ̀ ń rọ́jú gbà tòun ti bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bá ti wá ní ládá tó níbi àwa ní àlè à ń gbọ́ ọmọ ọba fọ́sùn ẹ̀ wá fi ń ba ládá tó yẹ kẹ́ ẹ níjẹ́. Èyí ṣe tó dúró tọkọ rẹ, dúró tọkọ rẹ, ẹ má gbọ́ ọmọ ọba fọ́sùn. Irú ọmọ bẹ́ẹ̀ ń wo ejèrè ẹ̀. Àwa bá Tajudeen Famous. Alamatu shukiri mari ìlànà hamdi Faman katama al-ma'rufa minhum fama shakara.
علامة شكر المرء إعلان حمده.
Ìtọ́lọ́wọ́n ọba ń retí Tajudeen famous. Ìtọ́lọ́wọ́n ọba ń retí òun ní ká dúpẹ́. Òun lọ́pẹ́ tó ń dùn yìí. Èéṣe tíjọba Kwara fi rí báyìí? Èéṣe tọrọ fi nípa ìbọ̀dọ̀ ṣàdúrà fẹ́yàn ńlá mi máa ń nú àwọn olóṣèlú? Kí ló dé? Àìmọ̀ pé Ọlọ́run, àìmoore Ọlọ́run ni. Ìmọ̀ tara ẹni nìkan òun ní ń dààmú yín. Ẹ má ti wá kún strike ló tún dé yìí nationwide lórí ìjọba Nàìjíríà tá a lò lọ́wọ́ yìí, strike tún ṣẹlẹ̀ báyìí. Àìmoore Ọlọ́run ìjọba wa níbi tá a wà yìí òun ní ń fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ń bọ̀, kí ló dé tá a fi wá ń pé àti lajú ẹ díjú tẹ́lẹ̀ ni?
علامة
Èyí ṣe tẹ́yìn lọ wá ń pé àti lajú ojú ti rà ńgbò lẹ̀ ní rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́tún sì ní. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀ tẹ́ wá ń pa àwùdà nísìnyí pé àjọ ojú ti la ẹ̀ a lè ṣẹrú o? Wọ́n kọ́kọ́ lé yín lọ́wọ́ ni àbádà wọn kọ́ lé yín lọ́wọ́ kẹ́ ẹ ká lọ sùn gàlọ́ roko tẹ́ wá ń kẹ́ ẹ lè ṣẹrú mọ́. Kí ló farú ọ̀rọ̀ ni? Àìmoore Ọlọ́run, àìrántí Ọlọ́run, ìgbàgbé Ọlọ́run àwọn ìjọba ni.
علامة شكر المرء إعلان حمده.
Faman katama al-ma'rufa minhum fama shakara.
وما كتم المعروف منه فما شكر. فمن كتم المعروف منه فما شكر.
Ẹ̀yin ìyá wa àgbà, ẹ wo iye ọmọ tẹ́ bí, ẹ máa wò wọ́n, ẹ máa wá dúpẹ́. Basiru èmi ni mo bí, Lukumanu èmi ni mo bí, Fatima èmi mo bí wọn, Rasida ọmọ mi ni. Ẹ máa wá wọlé kejì yìí bí wọ́n ti ń ka tiẹ̀ òun ò rí kankan kà.
علامة شكر المرء إعلان حمده. فمن كتم المعروف منه فمن شكر.
Bẹ́ẹ̀ yẹn obìnrin bá ti ní ẹ máa dúpẹ́ ni, ẹ̀yin ni ẹ ń jìyà ọmọ jù. Ẹ wá wo àwa bàbá bó ti wà á tọ́jú ọmọ tó, àwọn ìyá wọn òun ni wọ́n fẹ́ràn. Bọ́mọ bá kọ́lé tán ní GRA, Alájì wọ́n fẹ́ máa gbá àwọn alájà lọ. Ẹ máa gbọ́rọ̀ tí ọ̀dà Alájì wọ́n fẹ́ máa gbá àwọn alájà lọ. Àwọn Alájì ní káwọn ó kú sí family house. Bọ́mọ bá ra mọ́tò, alájà ẹ wá wọ mọ́tò yìí wò kí n fi gbé yín lọ. Àwọn Alájì ń bẹ mọ́sálásí kọ̀ lọ bá wọn o. Bí n bá ń gbé owó bọ̀ wá, yọ ó lè fàlàjì ní 50,000. Yọ àkọ́kọ́ 50,000 ló fàlàjì o. Ẹ máa wo ọmọ lára àyà. Ẹ bá fáwọn ọmọ mi náà ní 20,000 yìí. Ẹ má jẹ́ wọn mọ, ẹ má jẹ́ wọn mọ iye tí mo fún yín o. Yọ wàá padà lọ ọ̀dọ̀ ìyá lẹ́yìn. Ìyá mi ẹ gbà 200,000. Ẹ má jẹ́ Aláàjì ọmọ o. Ẹ wo ohun tó fún bàbá, ẹ wo ohun tó fún ìyá. Ẹ dákun, bọ́mọ bá wá ṣẹ̀ láàrin ìlú, bọ́lọ́pàá bá wá dé, wọ́n wá gbé bàbá ẹ̀dá. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aláǹkọ́ọ̀fù, bàbá ni wọ́n béèrè. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá, bàbá ni wọ́n béèrè. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ wọn mú wọn béèlì ẹ̀, bàbá ni wọ́n béèrè. Àmọ́ bọ́rọ̀ bá di pé oúnjẹ ọmọdé, ìyá ni.
علامة شكر المرء إعلان حمده.
Ẹ̀yin dí àgbẹ̀ ǹjẹ́ màsírìnì àsírìnì nípa àwọn ìyá wa wọ́n ṣe wàhálà púpọ̀. Oṣù kínní àní fi bùn wọn, ó ti lóhùn lóyún ba, ọkùnrin yóò tún ra mú. Bóyún bá tún wá doyún làyìlà oṣù 8.5, ọkùnrin mi ẹ láàánú látara ṣìnà ẹ lè má ra dúró oyún oṣù 8.5. Yóò wá pé wọ́n ní wọ́n tún máa ń ṣe é, obìnrin ó pè hábà mo ti tún ga tó yìí náà àní kẹ́yìn sí i níbo ni kí wàá lọ. Mo ní nǹkan mú mi òun gbẹ́ngbà náà àwọn èsì ìgbìmọ̀ wọ́n kẹ́yìn sí i làyìlà lóyún oṣù 8.5.
Omi tó sì fẹ́ràn sí nínú àwọn obìnrin wa ní òkè tán àwọn nọ́ọ̀sì náà ni a máa ṣe kọ́dà báyìí wọ́n ti ní a máa ṣe wọ́n lọ́mọ yìí bọ́ pọ̀rọ̀ ni ẹ wọ́n ń sìn náà.
علامة شكر المرء إعلان حمده.
Faman katama al-ma'rufa minhum fama shakara.
فمن كتم المعروف منه فمن شكر.
Ó nídìí kan gbọ́n wọn ara rẹ̀.
فمن شكم المعروف منه فمن شكر.
Ẹni bá forí Ọlọ́run pamọ́ tí wọ́n á lọ fi nǹkan mi dúpẹ́ kò mórí Ọlọ́run ni o. Mo bá Tajudeen Famous, mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí ló dé táyé fi wá rí báyìí? Ẹ̀yin ìdí àgbẹ̀, kí ló dé tígbà fi wá rí báyìí? Àwa lọrin, kí ló dé tó kọ́ fi wá yí padà? Àwa lọrin, kí ló dé? Ẹ jẹ́ á máa wẹ̀yìn wò. Ẹni tó ṣe níjọ́sí kò pọ́n wò ṣe mọ́, ẹ̀yìn ni ẹ wò.
علامة شكر المرء إعلان حمده. فمن كتم المعروف منه فمن شكر. فمن كتم المعروف منه فمن شكر.
Inú mi dùn bí tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí, inú mi dùn púpọ̀. Ẹ rí gbogbo àwọn tó bá bàbá Sàràkí tí wọ́n bá ṣe òṣèlú, kọ́dà ẹni ó ti kú òun bẹ̀ nísìnyí tọ́lọ́hún òṣìṣẹ́ òun ọba wọn ṣe mọ́, Ọlọ́run ó jọ da fún gbogbo wọn.
Àmín.
Àmọ́ ẹ jẹ́ á wá ronú. Àmọ́ ẹ dákun ọmọ Ìlọrin, ẹ̀ẹ̀kan sí abẹ́yìn ẹ̀rí lẹ́yìn Buhari Ọ̀ṣínbàjò, lẹ́yìn Ọ̀ṣínbàjò Bukola Saraki, nọ́mbà 3 mànú ni. Gbogbo yòówù tó bá wá ṣe ẹ wo ti bàbá rẹ̀ mọ́ la.
بلادك قدمها على كل بلدة.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí bá mi fọkàn bá wà sí ìlọ yìí.
ومن أجلها أفطر ومن أجلها صوم.
Aláyìí Tajudeen Famous, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olóṣèlú tẹ ẹ sẹ́kù, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má torí tẹ́ jẹ́, ẹ má bà lù wá jẹ́, ẹ má torí tẹ́ jẹ́ ń bẹ. Gbogbo olóṣèlú ní bá wí ìsọ pé àfi ẹ má bà ìlú wa jẹ́. Ẹ wo yẹn tí ń wá gómìnà ni, ẹlòmíín wò wá nu pósà báyìí, ẹ̀rín ló bú sí pé ìyà tẹ́ ẹ jẹ lọ́wọ́ àwọn tí ń lọ yé ètò ọwọ́ mi lẹ́ẹ̀ ti rí èyí tó dáa. Omi ìsojú kan báyìí ń wò wá kéye màá ṣó yín. Omi òun ọ̀rẹ́ rìn kò ṣe kan bó ti dákẹ́ nì. Ìdákẹ́ díẹ̀ náà bá wa sọ̀rọ̀ ní pé wọ́n hàn yín ní ìyá láyà ẹ̀ mọ̀. Tálá wàá tẹ̀lé ilé kìíní wọn gbọ́ra wọn yé, ilé kejì wọn gbọ́ra wọn yé. Bílẹ̀ bàbá ọba sì gbé ọmọ a sì lọ lé ìyá, ilé ìyá irun gudugudu, ilé bàbá irun gudugudu. Táwa la fẹ́ tẹ̀lé nu gbogbo yín báyìí.
بلادك قدمها على كل بلدة.
Ẹ wo àsìkò wáyé ti tún dé báyìí, wọ́n ti ń kàmpé. Gbogbo ẹ̀yin tá máa kó tẹ̀ máa rọ̀ máa kọ̀ dọ̀dọ̀dọ̀, tẹ́ ti mu igbó, tẹ́ ti mu kéétu sàkùsàkù.
Allah.
Tẹ́ máa wá aranjú, bàbá yín ó jẹ́ kánsẹ́lọ̀, bàbá yín kò jẹ́ kọmíṣánná, bàbá yín kò jẹ́ mínísítà, bàbá yín kò jẹ́ ordinary PA, bàbá yín ó jẹ́. Ẹ̀yin wá wá kádà lé lọ́wọ́. Ẹ̀yin lẹ́ẹ̀ máa fọ́ gíláàsì ọkọ̀ wa lẹ́sẹ̀ títí kékeré bẹ́ẹ̀ bàbá ń bọ̀ ẹ́ ṣe òun lé wọlé. Ọmọ wọn mélòó lẹ rí wájú? Ẹ dákun, ọmọ wọn mélòó lẹ rí wájú? Ọmọ ẹ̀gbọ́n wọn wo lẹ rí wájú? Ẹ̀yin abiyamọ, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín àsìkò tí wọ́n kú lé ń bọ̀ yìí. Ẹ bá sì lòyìn tán wọn apá yín. Wọ́n ra àwọn kan sí yín ni wọ́n sì pa yín. Ọ̀pọ̀ àrínú tí yín gbénu. Ẹ má rọ̀ mọ́ mọ́tò kankan, ẹ̀yin náà máa bẹ lọ́hùn ní ẹni tí ó bá wọlé kó wọlé fún gómìnà. Àmọ́ ẹyọ kan oṣù òun la bẹ̀ yín sí. Ẹ má wo tiẹ̀ tí bàbá rẹ̀ ní ẹ wò, ọgbà wá lọ́wọ́ àwọn tó fẹ́ mú wa lẹ́rú ń jọ sí. Nígbà tí òṣòmi lọrin, Bàbá wa Sàràkí òun ní í ṣe gbogbo omi kí báwọn mẹ̀kúnnù oró mi mu ẹ wò mọ́ bàbá rẹ̀ la rábànà èyí ń dúró báwọn. Ọ̀rọ̀ kẹta. Yàyà.
هل وصيتم الخير لأولادكم؟
Rampataj.
هل وصيتم الخير لأولادكم؟
Gbogbo abiyamọ tí ń bẹ níyì. Àfààní, ǹjẹ́ ẹ sàsọtẹ́lẹ̀ fáwọn ọmọ yín rí? Kọjá sọtẹ́lẹ̀ dáadáa, ǹjẹ́ ẹ sọ rí?
هل أدبتم أولادكم؟
Gbogbo abiyamọ tí ń bẹ ní àpẹ yìí lórí ìta àjọ jókòó yìí, àfààní, ẹ jẹ́ bi yín léèrè, ǹjẹ́ ẹ pa àwọn ọmọ yín kalẹ̀? Ǹjẹ́ ẹ kẹ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ bá a bá pàdé àgbàlagbà bá àti kí wọn ni, bá a bá pàdé ẹni tí bàbá èèyàn ti lè bí bá àti kí wọn ni, bí wọ́n bá ń sọ̀rọ̀ bá àti ṣe ni, ǹjẹ́ ẹ kọ́ àwọn ọmọ yín?
هل وصلتم من قطعكم؟
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó làwọn ọba yín ṣe, àwọn ìbá wọn ṣe o. Ilé wa yìí lọ pọn mi ń bẹ̀ wọn, ilé tí wọn ní èsì dọ́dọ̀ wa níyì. Ẹbí àfààní ẹja bí yín léèrè, ǹjẹ́ ni tó kórìíra yín, ǹjẹ́ irúnra yín máa kẹ́ ẹ fẹ́ràn rẹ̀ túláàsì, ẹ̀yin sá fẹ́ràn rẹ̀, só kórìíra yín náà, ẹ̀yin máa fẹ́ràn rẹ̀.
هل عفوتم من ظلمكم؟
Ẹni tó ṣàbòsí fún yín tẹ́ ẹ ti mọ̀ pé àbòsí ni, gbogbo ayé náà rí i pé àbòsí ló ṣe fún yín, ǹjẹ́ mójúkú fún wọn?
العفو عفوان.
Àforíjì, káṣà àforíjì fúnra ẹni ẹ̀rí yìí wọn ń bẹ láàrin àwọn olóṣèlú. Ẹ má bàrà yín sọ̀tẹ̀, ẹ má di ti ara yín, ẹ̀yin òṣèlú wa. Ẹ má bàrà yín jà, ẹ̀yin òṣèlú wa. Ìtì tán òun lè ọdún kìíní kan.
العفو عفوان.
Ọkọ tí ò ní ràánú Ọlọ́run níyànjáwó ẹ̀ lódì fóṣù kan. Ah, kí ló dé tó fi wá yẹ̀yàwó rẹ̀ lódì fóṣù kan? Ẹ̀ sì jọ ń gbénu ilé, ẹ̀ sì ń jí ẹ̀ ń ríra yín. Bẹ́ẹ̀ náà nìyàwó tí ń yan ọkọ ẹ̀ lódì, kọ̀fẹ́ ràánú Ọlọ́run ni díndín látọ̀sẹ̀ kejì ní kọ́lá ń òpin èmi etí ẹ̀ kì lọ́kọ rẹ̀ nulẹ̀, ó sì fẹ́ jẹun ọmọ, ó sì fẹ́ kọ́mọ rẹ̀ ó níláárí. Àforíjì, àforíjì, àmójúkúò méjì ni.
عفو الله تعالى عن عباده.
Ẹ̀rí ọ̀kanu, Ọlọ́run àmójúkúò fáwọn ẹrú ẹ̀. Ẹ wo ẹsẹ̀ tá à ń ṣẹ̀ láyé, àwọn afa ń ṣẹ̀ tiwọn, ọmọ akéwù ń ṣẹ̀ tiwọn, àwọn ìmáàmù ń ṣẹ̀ tiwọn, làdáni ń ṣẹ̀ tiwọn, àwọn tí ń kírun ń ṣẹ̀ tiwọn, gómìnà ń ṣẹ̀ tiẹ̀, Buhari ń ṣẹ̀ tiẹ̀. Kí ni Buhari fi ṣẹ̀ wá nìyí? Ó kó gbogbo owó jọ, àmọ́ bí ó ti ṣe ìyà ni wọ́n ń jẹ ìlú yìí. Ó sì gba gbogbo owó jọ, àmọ́ bí ó kó sí. Níbi òun ti ń ní wàhálà ni, kò sí ẹni tí ó máa kọlu Ọlọ́run.
يمحو سيئات عباده.
Àmójúkúrò tó Ọlọ́run ta kọ́kọ́ yìí, òun a máa ha kúrò àṣìṣe gbogbo àwọn ẹrú ẹ̀. Ọlọ́run a sì mójúkúrò bá a bá ti ṣe mọ́.
ويتجاوز عنها.
Ọlọ́run a sì fẹ́ríjìn wá, a sì kájú kúrò.
الثاني عفو الناس بعض على بعض.
Àforíjìn àmójúkúrò ẹlẹ́ẹ̀kejì òun ni pé láàárín àwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ wa, kí ni ó mú wa sẹ́ra wa tá a ní mójúkúrò? Kí ni ó mú wa hétí ara wa tá a ní fẹ́ríjìnra wa? Kí ló dé?
خلق محبوب عند الله.
Ẹ wá rí àforíjìn àmójúkúrò láàrin ẹ̀dẹ́ ẹgbẹ́ wa ni ha khulukun mahbubun inda Allahi, ìwà kan ní tó ṣe pé Ọlọ́run fẹ́ràn ẹ̀ púpọ̀ pé alájà bó ti bú yín tóun wọ́n lẹ́yìn lẹ́ kí láàárọ̀ yìí. Èmi mo kí kí láàdì mọ́wọ́ mélòó lálónú ayé tà ní lọ àtúmọ̀gbà tá a tún jà mí. Èmi kí láàárọ̀ yìí ó sì dá mi lóhùn. Ẹ̀yin lẹ́ kọ́kọ́ kí, èmi mo kọ́kọ́ kí. Ah, Ọlọ́run ni mo fẹ́ràn ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ láyé èmi Ọlọ́run.
حيث أمر الله نبيه.
Láàyè tọ́lọ́run ọba ti ń pa anabiwa Muhammad láṣẹ.
بكبو.
À ń bọ̀ ààrẹ ni Yorùbá anabi Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
حيث أمر الله نبيه.
Láàyè tọ́lọ́run ọba ti ń pa anabi rẹ̀ láṣẹ.
بقبول إعذار الناس.
Ọlọ́run ní wà ní Muhammad. Ẹ lákùnrin ẹ̀ bá ń yòǹbó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run pa láṣẹ pẹ̀lú kó máa gba àwíjàre àwọn èèyàn.
والتجاوز عن جهلهم.
Bọ́ bá gba àwíjàre wọn tán, kó tún wá gba kíni dé, kó mójú kúrò nípa ìmọ̀kan wọn.
العفو رفعة.
Ká mójú kúrò fúnra ẹni, ipò kan ní tó ga lọ́dọ̀ Ọlọ́run.
وليس دليل ذل أو ضعيف.
Ẹni tó sábò tí sí ọ, àbọ̀ sọ̀rọ̀ tí ọ̀dá sí ọ, àbọ̀ kọjá àlà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, ọwọ́ amójúkú òfun ó ṣe nírọ̀lẹ́, ó ti fèrèjì láàárọ̀, ó kí ọbọ̀ lọ́wọ́, kèé ṣe tọ́ka pọ̀ ọgọ̀, kèé ṣe pọ̀ lẹ́ni o.
هو مبلغ الحكماء والعقلاء.
Ẹni ọba ṣe irú yìí hùn, àwọn ni wọ́n dógóńgó ẹni tẹ́rí ẹ pé láyé tó sì ní làákàyè.
الله أمر نبينا
Ọlọ́run wá pa ànẹ́bí wa láṣẹ.
بالعفو عن الناس.
Ọlọ́run wà ànẹ́bí máa mójú kúrò fáwọn èèyàn.
وكان نبينا هو القدوة الحسنة.
Orí àyà kan bẹ kíní kan wal aafina anin nasi wallahu yuhib alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal kasimina al-ghayza wal aafina anin nasi wallahu yuhibbul muhsin. Ẹ wo àyà nù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá wa parí ẹ.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀rí alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal kasimina al-ghayza. Ẹ̀rí àwọn tí máa ń náwó wọn.
الذين
Ìfẹ́ kó gùn mọ́ ni àwọn tí máa ń náwó wọn.
ينفقون في السراء والضراء.
Yunfikuna fi sarra'i wad-darra'i. Bàràbà ni wọ́n á náwó. Bàràbà dẹ̀ wọ́n á náwó. Wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run. Ara òní ni wọ́n débi kékeré máa náwó sójú ọ̀nà Ọlọ́run.
والكاظمين الغيظ.
Àtàwọn tí máa gbé ìbínú mi láàrin ara wọn tí wọ́n ìbínú mọ́. Bí wọ́n bá rí nǹkan bínú wọ́n sì gbé mi, wọn ò ní bínú.
والعافين عن الناس.
Wọ́n ní Haruna Rasheed ó jókòó lẹ̀ lórí àga ọlá yìí, àyà tó dẹ́rù bánu, ó sì ní ẹrú tó pọ̀. Ọwọ́ anìkẹ́rù wọn kan lọ́rọ̀ mi wá, òun fẹ́ kírun. Ọmọ rọ mi fẹ́ ń bọ̀ wá, àgé bọ́ọ̀lì àgé fọ́. Ọmọ wa wojú Haruna Rasheed lọ́ọ̀kan, ó rí i pé yé ojú ọ̀gá àwọn ti change, pé àgé tí fi ń sin lọ́hùn lọ́fọ̀ yìí. Ọmọ wa ń kí àyà ni. Wọ́n ní alladhina yunfikuna fi sarra'i wad-darra'i.
الذين ينفقون في السراء والضراء.
Ó ní wọ́n ọ̀gá mi, àwọn tí máa ń náwó wọn, ara ni wọ́n wọ́n na, ara dẹ̀ wọ́n wá ná. Ọwọ́ adákẹ́.
والكاظمين الغيظ.
Ó ní wa ìwọ ọ̀gá mi, wal kasimina al-ghayza, àwọn tí máa gbé ìbínú mi. Haruna Rashid ní ẹ̀yìn sì bínú mọ́.
والعافين عن الناس.
Ó ní wọ́n ọ̀gá mi, àtàwọn tí máa mójú kúrò fáwọn èèyàn tí wọ́n bá ṣẹ̀ wọ́n. Ó ní wọ́n ọmọ yìí, mo sọ ọ́ dọmọ lónìí, okú ò lẹ́rù.
والله يحب المحسنين.
Wallahu yuhibbul muhsinina, Ọlọ́run fẹ́ràn àwọn tí bá ń ṣe dáadáa púpọ̀. Ọ̀dọ̀ wọn yín gbogbo ẹni tí ń bá ní kọ́nù kọ́họ̀ láàrin ara wa, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Oore rẹ lè wà lọ́dọ̀ mi, oore mi lè wà lọ́dọ̀ rẹ. Bá ń bá wá ń jà tá a bá yanjú ẹ̀, níjò látò parí ẹ̀, níjò lórí náà ó tó wọlé wa. Torí náà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ tọ́jú àwọn ọmọ yín o.
إن العفو من الأخلاق الحميدة.
Ká foríjì rẹ ni, ká mójú kò fún rẹ ni, nínú àwọn àmì tán fi ń yìnyín láyé ni.
التي ينبغي أن يتصف بها المسلمون.
Ká mójú kò fún rẹ ní ìwà kan ní tọ́jẹ́wọ̀ ẹ̀yìn Léyìí tó ṣe pé ó tọ́ sí gbogbo tí máa ń jẹ́ mùsùlùmí kó ní àforíjì.
من أجل ذلك
Torí náà.
أردت أن أذكر نفسي
Èmi náà fẹ́ báyìí láti ṣe wáàsí fẹ́mi ara mi.
وإخواني بهذا العفو.
Nípa ọ̀rọ̀ àmójúkò yìí, èmi náà fẹ́ ṣe wáàsí fún ara mi àtẹ̀yìn tẹ́ ń bá ń jọmọ ìyá mi.
قال الأحنف بن قيس.
Anáfù ọmọ kéésì sọ báyìí.
إياكم ورأي الأوغاد.
Ẹ ọ̀dọ̀wọ̀ yín o pẹ̀lú mọ̀nà tí ọ̀dà o.
قالوا وما رأي الأوغاد؟
Àwọn sàábé wà ní wà nẹ́bí Muhammad. Kí ni jẹ́ mọ̀nà tí ọ̀dà lọ́dọ̀ àwọn ẹni tí ọ̀dà rí?
قال الذين يرون الصفها والعفو عارا.
Àwọn tí rí bẹ́ẹ̀ náà làwọn tó yẹ pé tá bá rí pé eléyìí ńlá mojú kúrò àbí ń forí jìyàn abẹ́sẹ̀ kò bínú, wọ́n máa wọ̀ ẹ̀bí ẹni tí ó sì pé kò gbádùn.
حسبك صبر الرسول.
Ìwọ ọmọ ìyá mi tó ń bẹ ní lónìí, àá ó tó fún ọ sùúrù tá nẹ́bì ní ó tó fún wọn náà.
وعفو الرسول.
Àti mójúkúrò tá nẹ́bì Muhammad ní.
على قسوة قريش.
Lórí báwọn Kùrẹ́ṣì ti lé lọ́kàn tó, ànábì fi sùúrù bíi tiwọn.
وهذا أهل الجاهلية.
Àti gbogbo sùtá táwọn aláìmọ̀kan àgbà náà tí wọ́n ṣe pẹ̀lú ànábì, ànábì mójúkúrò fún wọn. Torí náà Tajudeen kò sí ń tọ́ yẹ ẹ̀dá bàbá sẹ̀rẹ̀ nìkan mójúkúrò ni. Àmójúkúrò ló mú gbogbo wa yìí máa tẹ̀léra wa. Bí ọba sàmójúkúrò á bára wa sọ̀tà kú ni.
الله.
Ọmọ wa ni ẹ tọ́jú ẹ, ẹ fọmọ yín lẹ́kọ̀ọ́. Bàbá sì ń tọrọ ọmọ èyàn ayanrí ẹ̀fọ́ lọ́hùn. Gbogbo ẹ̀yin tójú ọmọ ń pọ́n, ẹ má jojú ọmọ pọ́n yín débi kẹ́ ẹ mọ̀ pé èyí tí bá sà ń bẹ lọ́dọ̀ rẹ sá ti fún mi. À ẹ má wí bẹ́ẹ̀ o, ẹ tọrọ ọmọ rí ni o, ẹ tọrọ ọmọ rí. Anabi Zakariya ó ní Rabbi habli mina salihina.
Rabbi habli mina salihina. Rabbi habli
mina salihina.
Abdulrasheed Yekin, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń jòkó, ojú ọmọ pàǹdàbí Ọlọ́run ní lójú wí bẹ́ẹ̀. Ó ní wọ Ọlọ́run tàmí lọ́rẹ látọ̀dọ̀ wọ Ọlọ́run, ọmọ tó bá sì fún mi ìwọ Ọlọ́run mina salihina, ọmọ dáadáa ni ó fún mi. Ẹ wo nǹkan bójú ọmọ ti pàǹdàbí Zakariya ò tó kò sọ pé wọ Ọlọ́run èyí tí máa ń bẹ lọ́dọ̀ rẹ bá mú. Ọmọ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní mina salihina, èyí tó dánú àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ ni ó fún un. Ọwọ́ àdọ́wọ́ yín ọmọlá fún yín. Ẹ̀jẹ̀ ọlẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ lé ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀ta, ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ nípa tọlọ́hun. Bọ́bá darí iléèwé ẹ̀jẹ̀ wọn máa lọ lé kéwú kí wọ́n tún máa dá Ọlọ́run mọ̀. Ẹnìkan bí balógun alánàmú ti jẹ́ ẹ̀rín Ọlọ́run bá kẹ́ sáàdù gbogbo òwe.
Àmín.
Ìjẹ́rin náà kọ́ ẹnìkan bí léèrè, wọ́n bí bàbá náà léèrè pé ah èyí ṣe tẹ́ ẹ ráyè lò báyìí.
Allah.
Ọlọ́ àráyè lò. Ọlọ́ àwọn bàbá wa à ń darí iléèwé kò ní tí ì tó bí ìṣẹ́jú 15 àtúndọ̀lẹ̀ kéwù nù, wọ́n sì bu gàrí tún kíní fún wa, wọ́n fi kúlì kan sí. Ẹ wòjọ́ náà lọ́hùn, ẹ wá wo bí sáàdù gbogbo òwe bàbá dáadáa, ẹ ọ̀ráyè lò àbí ọ̀ráyè lò látara ẹ̀kọ́. Ẹ fáwọn ọmọ yín lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ dáadáa, wọ́n yàtọ̀ nù ọmọ tí ó bá lẹ́kọ̀ọ́. Ntọ́jẹ́ gbogbo wa yóò jókòó báyìí tá a fi tẹ́ fi dẹ́ títẹ̀ ń gbọ́n tí ń sọ yìí, ẹ̀kọ́ tí ń bẹ lára yín ni. Bí ó bá sẹ́kọ̀ọ́ lára ẹ̀dá, ẹ ti mọ̀ pé àwọn tó bí eléyìí wọn èsè èèyàn. Ẹ jọ máa yẹn lẹ́kọ̀ọ́. Ẹ̀yin abiyamọ, ẹ sì kọ́ àwọn ọmọ yín, ẹ lápò ẹ kọ́ wọn. Gbogbo òde káà lọ, ẹlòmíì lọ òde ankọ́ọ̀bù òde tó lọ parí sí. Gbogbo onú ilé káà wọ̀, ẹlòmíì wọlé mi ọ̀rọ̀ tí ọmọ ọjọ́ ẹ̀mẹ́sẹ̀ sì di tiẹ̀. Ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ dáadáa. Ọ̀dọ̀wọ́ rẹ̀ nù Tajudeen famous. Tájù máa bọ̀ ní